In 2020, anything that will bring regret into your life
Ní ọdún 2020, ohunkóhun tó máa mú ẹ láti jẹ́ kí ìwọ náà tó ronú sínú ayé rẹ kò ní jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù.
will not happen to you in Jesus' name. I say it will not happen to you in Jesus' name.
Mo ní ohun tó máa mú ọ kábàámọ̀ kò ní jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù.
Year 2020,
Ọdún 2020 yìí,
many people will die of poison. This plan is from the pit of hell.
Irú èrò báyìí láti ìsàlẹ̀ ọ̀run àpáàdì ni.
It's from the pit of hell.
Ìsàlẹ̀ ọ̀run àpáàdì ló ti wá.
It's not the will of your father
Kì í ṣe ìfẹ́ bàbá rẹ
to die by poison.
fún ọ láti kúkú májèlé.
But the only way out
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ kan ṣoṣo
is for you to listen to this message.
òní fún ọ láti farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí.
It's going to be serious.
Ah, èyí yóò le gan o, yóò le gan ni.
Submit yourself.
Ìwọ jọ̀wọ́ ara rẹ.
I asked the Lord,
Mo béèrè lọ́wọ́ Olúwa,
what is the way forward?
kí ni ọ̀nà àbáyọ?
But let me tell you tonight, the Lord spoke.
Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ ní àṣálẹ́ yìí. Olúwa sọ̀rọ̀.
Tell my people, let's open our Bible.
Sọ fún àwọn ènìyàn mi. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa.
Psalm 125. Psalm 125,
Ìwé Sáàmù
verse 1.
125 ẹsẹ̀ ìkíní.
Yes. The Bible says, they that trust in the Lord
Bíbélì wípé àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kì yóò ṣí nídìí.
shall be as Mount Zion, which cannot be removed, shall be like Mount Zion.
Yóò dàbí òkè Síónì.
If you don't want to be a partaker of every evil in 2020,
Tó o bá fẹ́ kó sí ọwọ́ ibi ní ọdún 2020 yìí, Bíbélì wípé
the Bible says, only people that trust in the Lord,
àwọn ènìyàn kan ṣoṣo tó jẹ́ pé wọ́n gbẹ́kẹ̀lé Olúwa.
You trust in the Lord.
Ìwọ tó gbẹ́kẹ̀lé Olúwa nìkan.
You don't trust in your pastor.
Kì í ṣe pé kó gbẹ́kẹ̀lé olùṣọ́ àgùntàn.
You don't trust in yourself.
Kì í ṣe pé kó gbẹ́kẹ̀lé ara rẹ.
But you trust in the Lord.
Ṣùgbọ́n ìwọ tó gbẹ́kẹ̀lé Olúwa.
The Bible says, they shall be like Mount Zion.
Bíbélì wípé wọn yóò dàbí òkè Síónì.
Ẹ nawọ́ ọ̀tún yín sókè.
Stretch up your right hand. Stretch up your right hand.
A ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
We are going to declare the name of Jesus three times.
Ẹkún tó máa kan gbogbo Nàìjíríà.
Oh. The crying and weeping that will go round the whole country.
Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀.
Father, don't let it happen.
Olúwa parẹ́ láàárọ̀ yìí.
Father, cancel it this morning.
Ó yẹ sọ́dí àdúrà, sọ́dí sọ́dí àdúrà.
Pray, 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 pray. Every weeping and crying that will go round the whole country as in Nigeria. Father, cancel it this morning. Cancel it this morning.